Brothers and sisters in Christ, welcome to the third Sunday in the month of May. We want to appreciate God for every one of you and the grace the Lord has given unto us, even to see yet another Sunday in the land of the living. It is our prayer, even as we have come to worship Him this morning, in spirit and in truth, that the Lord will accept our sacrifice of praise through Jesus Christ, our Lord. The Lord be with you. Let us pray. Our Father in heaven, we worship and adore you for the grace we have received, O Lord, to be in your presence, to worship, to adore, to magnify your name, to lift up your name above every other name. Thank you, Lord, for giving us the grace even to see yet another Sunday. Accept our thanks and praises in the name of Jesus Christ. We ask for mercy, even as we beseech you this morning, that you forgive us our righteousness and cleanse us from every thought, and you will purify our heart in the name of Jesus. This service, O Lord, we have presented before you, even as we have come to worship you, that our prayers will be answered, that the heavens will be open, you will grant us our petition. And so, Father, from the beginning of the service to the end, we ask that you take absolute control, that at the end your name alone shall be glorified, and your people will be blessed abundantly. Thank you, Heavenly Father. This we ask through Jesus Christ, our Lord. The Lord's Prayer. Our Father, who art in heaven, hallowed be thy name. Thy kingdom come, thy will be done on earth as is in heaven. Give us this day our daily bread. As we forgive us our trespasses, as we forgive those who trespass against us. And lead us not to temptation, but deliver us from all evil. For thine is thy kingdom, thy power, and thy glory, forever and ever. Amen. In English Methodist Hymn Book number 2, Ìwé Orin Mímọ́ number 2. English Methodist Hymn Book number 2, Ìwé Orin Mímọ́ number 2.
Worthy is the Lamb. Our first Bible reading is taken from the book of Acts of the Apostles, chapter 17. We shall commence the reading from verse 22 to verse 31. Acts of the Apostles, chapter 17. We shall read from verse 22 to verse 31. Bíbélì wa kíkà fún ìsìn ọ̀wọ̀ tí ọjọ́ òní la mú láti inú Ìṣe àwọn Àpọ́stólì orí 17. A bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 22 títí lọ sí 31. Then Paul stood in the midst of the Areopagus and said, "Men of Athens, I perceive that in all things you are very religious. For as I was passing through and considering the object of your worship, I even found an altar with this inscription, 'To the unknown God.' Therefore, the one whom you worship without knowing, him I proclaim to you, God who made the world and everything in it, since he is the Lord of heaven and earth, does not dwell in the temples made with hands, nor is he worshipped with men's hand, as thought he needed everything. Since he gives to all life, breath, and all things, and he has made from one blood every nation of men, To dwell on all the face of the earth, and has determined their pre-appointed times and the boundaries of their dwellings, so that they should seek the Lord, in the hope that they might grope for him and find him, though he is not far from each one of us. For in him we live and move and have our being, as also some of you, your own poets, have said, for we are also his offspring. Therefore, since we are the offspring of God, we ought not to think that the divine nature is like gold or silver or stone, something shaped by art and man's devising. Trusting these times of ignorance God overlooked, but now commands all men everywhere to repent, because he has appointed a day on which he will judge the world in righteousness by the man whom he has ordained. He has given assurance of this to all by raising him from the dead. This is the word of God. In like manner, we shall take the second reading from John Gospel, chapter 14, reading from verses 15 to 21. John Gospel, chapter 14, we shall read from verse 15 to verse 21. Bíbélì wa kejì la mú láti inú ìwé Jòhánù orí 14, a bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 15 títí lọ sí 21. Bí ẹ̀yin bá fẹ́ràn mi, ẹ ó pa òfin mi mọ́, èmi ó sì béèrè lọ́wọ́ Bàbá, òun ó sì fi fún yín ní olùtùnú mìíràn kí ó lè máa bá yín gbé títí láéláé, àní ẹ̀mí òtítọ́ nì, ẹni tí aráyé kò lè gbà nítorí tí kò rí i, bẹ́ẹ̀ ni kò sì mọ̀ ọ́, ṣùgbọ́n ẹ̀yin mọ̀ ọ́, nítorí tí ó ń bá yín gbé, yóò sì wà nínú yín. Èmi kì yóò fi yín sílẹ̀ ní aláìní bàbá, èmi ó tọ̀ yín wá pẹ̀lú. Nígbà díẹ̀ sí i, ayé kì yóò sì rí mi mọ́, ṣùgbọ́n ẹ̀yin ó rí mi, nítorí tí èmi wà láàyè, ẹ̀yin ó wà láàyè pẹ̀lú. Ní ọjọ́ náà ni ẹ̀yin ó mọ̀ pé èmi wà nínú Bàbá mi, àti ẹ̀yin nínú mi, àti èmi nínú yín. Ẹni tí ó bá ní òfin mi, tí ó bá sì ń pa wọ́n mọ́, òun ni ẹni tí ó fẹ́ràn mi. Ẹni tí ó bá sì fẹ́ràn mi, a ó fẹ́ràn rẹ̀ láti ọ̀dọ̀ Bàbá mi wá, èmi ó sì fẹ́ràn rẹ̀, èmi ó sì fi ara mi hàn fún un. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ọpẹ́ ni fún Olúwa. Bí a ti ń tẹ̀síwájú láti lọ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run nínú ìsìn yìí, a ó kọ orin 300 ní èdè òyìnbó, orin 108 ní èdè Yorùbá. As we prepare to hear from the Lord in this service, we shall sing the hymn 300 in English, the hymn 180 in Yoruba. Orin 220 ní èdè Yorùbá.
Is the lamp. Our viewers at home, we bring you greetings in the name of our Heavenly Father, and it is our prayer that the good Lord will continue to be with us and protect us in the name of Jesus Christ. Our text today is taken from Acts of the Apostles, chapter 17, verse 23. Acts of the Apostles, chapter 17, verse 23. Iṣẹ́ àwọn Àpọ́stélì, orí 17, ẹsẹ̀ 23. Paul said, "For as I walked through your city and looked at the place where you worship, I found an altar on which it is written, to an unknown God. That which you worship, then, even though you do not know it, is what I now proclaim to you." And our theme is the unknown God. The unknown God. Ọlọ́run àìmọ̀. Let us pray. Gracious Father, we thank you for this time. And as we are prepared to hear your word, help us, O Lord, to know you more dearly, love you more dearly, and follow you more dearly. In the name of God the Father, God the Son, and God the Holy Spirit. Amen. During the stay of Paul in Athens, he observed numerous places of worship and worship activities going on in the streets, houses, and shrines of the Athenians, each shrine for each god. Apostle Paul was bothered about the idolatry nature of the people of Athens, but in his quest and perhaps looking for how to bring Christ to them, he found an altar with the writing, to an unknown God. This made Paul to quickly understand that the Athenians are religious people indeed, even to have conceived that there is a God somewhere they do not know. Although the people of Athens conceived a God different from their gods, but they failed to know how efficacious is his power. Paul clearly stated to the people that the God they worship in ignorance is the God who created the world and everything in it. He is the Lord of heaven and the earth. Though they worship God in ignorance, but God being merciful has tolerated this. Now that they are no more ignorant, they need to repent and do away with idols and worship Yahweh alone. Paul further stated that the death and resurrection of Jesus Christ proves that the worshiping of idol is useless. If they repent from their ignorance and worship and believe in the only Son of God, Jesus Christ, their sins will be overlooked. Acts chapter 17, verse 30. Today, many Christians can be likened to the people of Athens as read from the scripture, both in our belief and worship lifestyle. We can imagine the number of churches we are having in a particular area of Lagos State, not to talk of the entire Lagos and the whole nation, Nigeria. We crave for worship. We organize vigils and crusades. Our lifestyles and utterances showcase that we are religious indeed. Yet we failed to acknowledge his supremacy like the Athenians. Many people today see God as option, thereby worshiping God as complementary to idol worship. All sorts of carnal evidence in our lives as Christians are indications that we only confess God with our mouths, but not our hearts, because our heart is far from Him. Isaiah chapter 29, verse 13, Matthew chapter 15, verse 8, and Ezekiel chapter 33, verse 31 says, though we worship God with our lips, but yet our heart is far from Him. In Philippians chapter 3, verse 10, Paul said, that I may know Christ and experience his power of resurrection, to share in his suffering and become like him in his death. For us as Christians to become like Christ in his death, that is, to be raised up from death to life and reign with God in his kingdom, we need to know him beyond lip confession. As religious as our nation is today, we tend to forget the power of God Almighty in his dealings with the children of Israel, who failed to acknowledge him as their only true God. When they turned back from their Creator, he sent devourers to them to devour their land. And when they repent from their unrighteousness, he showed them compassion. Our world today is being stared in the face with the pandemic of coronavirus, all because of our ignorance in the worship of Yahweh. When we worship God in earnest and acknowledge Him as our only God, who has given Christ to us, He will forego our ignorance and send Holy Spirit, the Comforter, to us, even at this critical moment of global pandemic. As he promised in John's Gospel, chapter 14, verses 16 and 17. Beloved people of God, accept Christ today into your life, and He will perform wonders in your life. Ará ilé ìgbàgbọ́, a fi wá wé àwọn ará Áténì tó jẹ́ wípé ní àkókò tí wọ́n gẹ́gẹ́ bí a ti ṣe àkọsílẹ̀ rẹ̀, wọ́n ní onírúurú ọlọ́run kéékèèké tí wọ́n ń sìn nínú agboolé kan, nínú ìdílé kan, lójú òpópó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n wọ́n mọ̀ wípé Ọlọ́run kan ṣì kù níbì kan tí àwọn kò mọ̀. Èyí ni wọ́n fi kọ àpèlé yìí síbi ìjọsìn pé sí Ọlọ́run àìmọ̀. Àwa náà lónìí gẹ́gẹ́ bí Krìstẹ́nì, lóòótọ́ ni à ń fi ẹnu wa jẹ́wọ́ Ọlọ́run, tí à ń fi ahọ́n wa bu ọlá fún Ọlọ́run, ṣùgbọ́n ọkàn wa ó jìnnà sí Ọlọ́run. Gẹ́gẹ́ bí Paul ti ṣe àkọsílẹ̀ rẹ̀ wípé kí èmi kí ó lè mọ̀ àti agbára àjíǹde rẹ̀, kí èmi pàápàá kó lè kú bíi tirẹ̀, kí n sì lè jíǹde bíi tirẹ̀. Mo rọ̀ wá gẹ́gẹ́ bí onígbàgbọ́ láti mọ Ọlọ́run ní tòótọ́, láti mọ agbára rẹ̀ àti iṣẹ́ ìyanu rẹ̀. Nítorí ìdí èyí, tí èmi àti ẹ̀yin bá mọ Ọlọ́run ní tòótọ́, tí kì í ṣe ní kìkì ahọ́n àti ète wa, Ọlọ́run ṣetán láti fojú fo àṣìṣe wa, kó sì lé gbogbo ibi àti ìdààmú èyí tó ń dojúkọ wá lọ́wọ́lọ́wọ́, kó lé wọn jìnnà sí wa. Àdúrà mi ni wípé Ọlọ́run nínú àánú rẹ̀ yóò lé ibi jìnnà sí wa bí a ti ń gbé ìgbésẹ̀ láti mọ̀ ọ́ ju tàtẹ̀yìnwá lọ. Ẹ jẹ́ kí a gbàdúrà. Please let us pray. Let us appreciate God at this time for the word He had sent to us. Let us give thanks to Him for speaking to us in a time like this, letting us know that we should not just conceive Him in our heart alone. We should not just confess Him with our mouth alone, but to understand His power that does wonders. To know Him as the creator of heaven and earth, and also to believe more in Him. Let us pray to God and tell it to God that, Lord, have mercy on me. In any way I have not believed in you as expected of me.
In any way I have denied the efficacy of your power, the efficacy of your name, the power of your resurrection, Lord, forgive me and have mercy on me. I turn a new leaf today. I will ignore all idols and everything distracting me from worshiping you and draw closer to you. Let us pray to God at this time that the world is being stared in the face with global pandemic of coronavirus. This is another opportunity for us to ask for God's mercy upon our nation, Nigeria, and the entire world, that God should wipe away all these diseases, most especially coronavirus, that God should bring smile onto our face, and that coronavirus should become an history of the past in our society. Beloved brothers and sisters in Christ, at this time, ask from God what you want Him to do for you, even as you sojourn this week. Even as you engage in the activities of the week, what exactly are you looking up to God for? What exactly are you waiting God upon? Take it to Him in prayer. Let us bring our prayers to a close, for the Lord has answered us. We pray this and many more through Jesus Christ our Lord. Amen.
Worthy, worthy is the Lamb. We thank God for another opportunity to be witnesses of the third Sunday in the month of May. We appreciate His goodness, His faithfulness, His loving kindness to keep our bodies and our souls alive. Despite the pandemic of coronavirus that is ravaging the world, yet God still keep our lives. May that grace continue to be sufficient for us in Jesus' name. A kí ẹnìkọ̀ọ̀kan wa pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tí a ní láti jẹ́ ẹlẹ́rìí ọjọ́ ìsinmi kẹta nínú oṣù karùn-ún. Bí ogun àrùn kògbóògùn coronavirus tilẹ̀ ń jà ní gbogbo àgbáyé, a dúpẹ́ pé ó pa ọkàn àti ara ẹ̀mí wa mọ́. Alágbára Ọlọ́run, àrùn náà ò ní wọlé wa, kò sì ní jẹ́ ìpín wa. Lórúkọ Jésù, àwa ni a ó borí rẹ̀, a ó sì sin òkú rẹ̀ lórúkọ Olúwa. I like to bring this notice to your hearing that we have opened a WhatsApp group, a platform for information dissemination for all members of the cathedral, May Williams Methodist Cathedral, Ago Ijaye. So by the grace of God, please, we implore every member to always visit this platform. If you are using Android phone that you have not received it, please, you can contact the senior local church steward, person of Brother Benga Reshajo. If you are unable to reach out with him, you can call on the presbyter or the Reverend Olonlana. Those are the admins. Please, it is only for information dissemination, and we want members to be strict unto this, please. The Lord will bless you as you abide by this in the name of Jesus. Also, by the grace of God, as from this Wednesday, 28th of May this month, By 5 p.m., we want you to join. Let us come together to study the Word of God together, so that by and by we shall grow together in faith, and our lives will never remain the same. Lágbára Ọlọ́run àti sí ọ̀nà àti máa fi bí gbogbo ṣe ń lọ láti máa fi tóra wa ní létí lóòrèkóòrè ní gbogbo ìgbà, tí a ń pè ní WhatsApp platform group fún mẹ́mbà gbogbo ọmọ ìjọ Williams Memorial Methodist Cathedral, Ago Ijaye. Bí a ò bá tí ì rí tàbí tí àwa tí a bá ń lo fóònù tó ní oore ọ̀fẹ́ láti wà ní WhatsApp group, tí a ò bá tí ì rí, ẹ jẹ́ kí a kàn sí ìríjú ìjọ àgbà Brother Gbénga Ọ̀rẹ́sájò. Tí a ò bá rí wọn pè, ẹ lè pe alábòjútó tàbí Reverend Ọlọ́runlànà kí nọ́mbà wa lè wọ inú ètò yìí. So Olúwa yóò sì bùkún fún ẹnì kọ̀ọ̀kan wa. Bákan náà, ẹ̀kọ́ Bíbélì níwọ̀n gbà tí lockdown sì wà bó ṣe wà, tí ìpínlẹ̀ Èkó sì wà ní bí a ṣe wà, àkíyèsí pé a ní láti tẹ̀síwájú. So ẹ̀kọ́ Bíbélì, ọ̀rọ̀ Ọlọ́run ní ọjọ́jọ́ Wednesday ní orí online Bible study, ìyẹn ní lórí afẹ́fẹ́, kí gbogbo wa jọ kẹ́kọ̀ọ́ nínú Ọlọ́run papọ̀ bí a sì ṣe ń dàgbà nínú Ọlọ́run. A gbàdúrà wípé oore ọ̀fẹ́ yẹn kò ní fi wá sílẹ̀. Ẹ má ṣe gbàgbé bí a ṣe láǹfààní láti jáde fún àwọn wákàtí díẹ̀ tí ẹ bá jáde, social distancing, please, is very important. Your face mask is also very important. As you do that, you protect yourself and you protect your family. Pray that the Lord will keep you safe for his church in Jesus' name.
There shall be showers of blessing. This is the promise of love. There shall be seasons refreshing, sent from the Savior above. Showers of blessing, showers of blessing we need. Mercy drops round us are falling, but for the showers we plead.
We bring this service to a close as we sing from Methodist Hymn Book, numbered 615, Guide Me, O Thou Great Jehovah. Bí a ṣe mú ìsìn wá sí ìdánudúró, à ń kọrin ní ìwé orin mímọ́, orin 447, 453, orin 447, máa tọ́jú mi, Jehovah ńlá.
Be with you. Let us pray. Brethren, I want you to commit your way to the hands of God, your life, and everything that is identified with you. Everyone identified with you. Commit them to the name of the Lord. Ará, bí a ṣe tún lọ fún ọ̀sẹ̀ mìíràn, ẹ fẹ́ ká fi ọkàn wa, ara wa, ọ̀nà wa lé Ọlọ́run lọ́wọ́. Ẹ jẹ́ kí a mọ̀ wípé níwọ̀n ìgbà tó bá ti dúró tì wá, ohunkóhun ò lè dẹ́rù bà wá. Kò sí tó lè já wa gbà lọ́wọ́ ẹ̀. Ẹ sọ fọ́lọ́run pé Olúwa, ojú ò gbọ́dọ̀ tì mí lọ́sẹ̀ yìí. Wàhálà ìdààmú ò gbọ́dọ̀ jẹ́ tèmi. Mo mọ orúkọ rẹ, ojú ò gbọ́dọ̀ tì mí. I know your name. Lord, help me, be with me, go out with me if I need. If there is any cause for me to go out, let your presence go out with me. At home, everywhere. Bàbá, má jẹ́ n lùgbàdì corona virus. I must not be victim of this coronavirus. Lord, help me. Help me, Lord. Help me, Lord. Mo ti gbọ́ ọ̀rọ̀ Olúwa, you have heard the word of God. Your faith is lifted in his name. You continue to trust him, and as you do that, disappointment will never be your portion. Ìjákulẹ̀ ò ní jẹ́ tirẹ̀ níwọ̀n ìgbà tó mọ orúkọ Olúwa, níwọ̀n ìgbà tó ti lu sókè ní ìgbàgbọ́. Olúwa, máa bá mi lọ, ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́. Jẹ́ kọ́run kó ṣí fún mi, ọ̀run oore ọ̀fẹ́, ọ̀run àánú, ọ̀run ààbò, ọ̀run agbára, ohun gbogbo tí ṣe tèmi. Olúwa, ṣí ọ̀run. Let the heaven be open unto me. Tabernacle the heaven upon me for everything concerning my life. Everyone identify with me. Tabernacle the heaven upon me, and your grace will be sufficient for me. I know your name. I know your name. Your name is miracle. I know your name. We know your name. We know your name. Your name is miracle. We know your name. Nínú gbogbo ìpayà àti ìdààmú kòrónà, Bàbá, ní orúkọ Jésù, Olúwa pa wá mọ́. Nínú gbogbo ohunkóhun tó lè dojúkọ wá bí ẹnìkọ̀ọ̀kan gẹ́gẹ́ bí ọmọ ìjọ yìí, lórúkọ Jésù, Olúwa borí rẹ̀. Fi ara rẹ̀ hàn. Magnify your name, manifest your power, and let your name alone be praised. Thank you, Father. We praise you because you are the Lord. Commit our leaders unto you. We pray that you're going to bless them with wisdom, with power, with strength and might to lead us in the right way. And your name shall be praised. Thank you, Father, because soonest normalcy will be returned to our society, to our community, and we'll come together to worship together in your sanctuary. We bless you, we worship you. Grace of our Lord Jesus Christ, the love of God, and the fellowship of the Holy Spirit be with you now and forevermore.